Rí ìró àlá, ọba tó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, wá gbẹ̀bọ̀ wá.
Mo ní pátápátá ọlá kiri pátá pẹ̀kun ògo bàǹtàbàǹtà kiri bàtà. Òun ọ̀run ayé fi títóbi rẹ̀ ń kọrin sétí ẹ̀dá. Igi igbó yìn ọ́, ìràwọ̀ gbẹ̀yìn. Ẹyẹ ojú ọ̀run fò nínú ọlá ńlá, wọ́n sọ tògo rẹ̀ nírẹ̀lẹ̀ orin. Ẹja nú ń jẹ́wọ́ wípé wọ́n níta ló tó ọ. Ọ̀rọ̀ rẹ̀ kọjá òye gbogbo ọmọ adarí mu. Gàgàrà tó ga jọ̀run lọ, tó nílẹ̀ tó lókè. Ọ̀run òun ayé, òun gbé níbi méjèèjì láìsílẹ̀kùn ìrìn àjò wọbẹ̀. Dòdò ń dáwà tí ń ṣe bí ọ̀dọ́ ọlágbàlá ọlá nínú ọlá ńlá. Àdìtú Olódùmarè, ṣáàmà wá gbẹbọ wá.
Ṣáàmà ooo, múnimúni tẹ́nìkan ò lè rí mú, ìjì ńlá tó ń gbénú afẹ́fẹ́ tẹ́nìkan ò lè bìwó, alágbára gíga nínú àwọn ọ̀run ni bàbá mi, olórí ayé o, àdìtú lorúkọ rẹ bàbá mi, ọba ta kìkìkì tá ò lè tìtàn, tó fọjọ́ gbogbo dára bí egbin, elétí kan tó ń gbẹgbẹgbẹ̀rún ènìyàn ni bàbá mi, aládé ọlá, aládé ògo, pátáparí ọlá, pèrègèdè ògo, ìwọ níbẹ̀rẹ̀ ògo, àárín ògo, pátápẹ̀rẹ̀ ògo, aláyélúwà, ẹkùn ọkọ̀ òkè, ọba tó wẹ̀rẹ̀ ọmọ mọ́ dákedáke, bàbá mi, ọkọ mi, ọ̀rẹ́ mi, aláfẹ̀yìntì mi, alágbọ̀rọ̀dùn mi, aláàánú mi, olórí ayé, ṣámà o, wá gbẹ̀.